Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ yín pé ẹ̀yin lolúwa. Àwọn mìíràn jẹ́wọ́ wípé àjẹ́ lọ́lọ́run wọn, nígbà táwọn mìíràn jẹ́wọ́ wípé Ọbàtálá lọ́lọ́run wọn, nígbà táwọn mìíràn jẹ́wọ́ wípé Ọya lọ́lọ́run wọn. Bàbá, àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó máa rí ìmọ́lẹ̀ ọjọ́ iná ayọ̀ àti àlàáfíà. À ń jẹ́wọ́ rẹ̀ pé òun ni Olúwa, torí pé ìwòyí àná là ń jọ ń sọ ní orí ètò yìí pé tí ó bá tún di ní ọ̀la, ẹ tún pàdé wa lórí ètò Ọ̀run Ṣí. A dúpẹ́ wọ pé ó tún kà wáyẹ ní ọjọ́ ìní, ó fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Ọpẹ́ ni fún Olúwa, torí ẹ̀ la ṣe yìí. Ta lẹ ọpẹ́ tọ́ sí, ta yìí tọ́ sí bí kò kí ń ṣe òun? A yìn ọ́ lógo pé jẹ́ kí ó ṣeéṣe fún wa láti rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Tó lórí ètò Ọ̀run Ṣí òun ni a tún wà ní àárọ̀ yìí tí a máa kà gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ti ọwọ́ wọn kọ sílẹ̀. Bíbélì ká wa ti tèní, àkórí ẹ̀kọ́ wa tèní, wọ́n jẹ́ ká máa mọ̀ pé lẹ́tà sí ìjọ Philadelphia, lẹ́tà sí ìjọ Philadelphia apá kìíní, òun ni àkórí ẹ̀kọ́ wa ti tòní. Lẹ́tà sí ìjọ Philadelphia apá kìíní, òun ni àkórí ẹ̀kọ́ wa tòní. Nígbà tí a máa rí àkọ́sórí ẹ̀kọ́ náà kà nínú Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 17. Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 17. Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 7. Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 7. Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 7. Ibẹ̀ láti máa rí àkọ́sórí wa ti tèní kà, èyí tí ó ń kà báyìí wípé kí ìdánwò ìgbàgbọ́ yín tí ó níye lórí ju wúrà tí ṣègbé lọ, bí ó tilẹ̀ ṣe pé iná ni a fi dán wò, iná ni a fi dán wò, kí a lè rí fún yín, kí a lè rí fún yín, kí a lè rí fún ìyìn àti ọlá àti nínú ògo ni ìgbàgbọ́ ìfarahàn Jésù Kristi. Nínú ògo ni ìfarahàn Jésù Kristi. Wọ́n jẹ́ ká máa mọ̀ pé Ọlọ́run òun ni ìgbà yà lórí ètò Ọ̀run Ṣí ti tàárọ̀ yìí. Wọ́n jẹ́ ká mọ̀ bí ìgbàgbọ́ wa bó ṣe ní iyebíye tó ju wúrà lọ. Ẹ gbọ́ bọ́n ṣe ṣàlàyé rẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé òun ni a ó rí láti fi ṣe nígbà tí Jésù bá fi ara hàn ní ti ọlá, ní ti ìyìn àti ní ti ògo, nígbà tí Jésù Kristi bá fi ara hàn. Ẹ gbọ́ bọ́n ṣe ṣàkàwé ẹ̀ nínú àkọ́sórí wa ti tàárọ̀ ṣe yìí báyìí wípé ìgbàgbọ́ wa ṣe kí ni? Ìgbàgbọ́ wa yẹ kó múná dóko, kó mú ṣinṣin nínú Ọlọ́run fún gbogbo nǹkan kí nǹkan èyí tí a bá ń ṣe. Bíbélì ká wa tèní náà, a máa rí Bíbélì ká wa tèní ká nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 11 títí dé 13. Ìfihàn orí 3 ẹsẹ̀ 13, ẹsẹ̀ 11 títí dé 13, èyí tí ó sì ń kà báyìí wípé: Kíyèsí, èmi ń bọ̀ nísinsìnyí tí èmi di èyí tí ìwọ ní mú ṣinṣin, kí ẹnikẹ́ni kí ó má ṣe gba adé rẹ. Ẹni tí ó bá ṣẹ́gun, òun ni èmi ó fi ṣe ọ̀wọ́n nínú tẹ́ḿpìlì Ọlọ́run. Òun kì yóò jáde kúrò ní ibẹ̀ mọ́. Èmi ó sì kọ orúkọ mi sí ara àti orúkọ ìlú Ọlọ́run mi tí à ń pè ní Jerúsálẹ́mù titun, tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run mi wá, àti orúkọ tuntun tí èmi tìkára mi. Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ní etí kó gbọ́ ohun tí Olúwa sọ fún àwọn ìjọ. Wọ́n jẹ́ ká mọ títóbi ìgbàgbọ́ wa nínú Ọlọ́run, bó ṣe níye, bó ṣe iyebíye tó sí Ọlọ́run alààyè. Òun ni ẹsẹ̀ Bíbélì yìí ló ń sọ fún wa. Èyí náà, báwo ni ìgbàgbọ́ yín ṣe tó nínú Ọlọ́run, nínú Jésù Kristi? Ẹ̀kọ́ kí ni Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí lórí ètò Ọ̀run Ṣí, nínú ètò Ọ̀run Ṣí, kí ni ọ̀rọ̀ ìyànjú wọn fún wa ní àárọ̀ yìí? Báwo ni Jésù kún fún ìyìn nínú ìjọ Philadelphia, èyí tí ó já sí pé ìyìn Jésù Kristi òun ni wọ́n máa ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Òun náà wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún wọn. Ó tún wá kì nílọ̀ fún wọn pé kí wọ́n di lẹ́tà dáradára náà mú ṣinṣin. Ní AD 17, Philadelphia wọ́n ní ìrírí ilẹ̀ rírì púpọ̀ jù. Ìrọ́kẹ̀kẹ̀ ilẹ̀ rírì a máa ṣe alamí fún àwọn ará ìjọ Philadelphia ní ìgbà dé ìgbà. Ní ìgbà tí àwọn èèyàn tí wọn ò bá ní ìṣòro, wọn a máa ní ìfọ̀kànbalẹ̀, wọn a máa sinmi pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ bí ẹni pé kò sí Ọlọ́run, bí ẹni pé wọn ò tiẹ̀ nílò Ọlọ́run rárá. Torí ìdí èyí ni Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 7 tí ó fi sọ wípé kí ìdánwò ìgbàgbọ́ yín tí ó ní iye lórí ju wúrà tí ṣègbé lọ, bí ó tilẹ̀ jẹ́ pé iná ni a fi dán wò, kí a lè rí fún ìyìn àti ọlá àti inú ògo ní ìgbà ìfarahàn Jésù Kristi. Àdánwò wà, ó wá láti fúnni ní okun. Ìdí ni èyí tí ẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ ìsọnijí ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú, èyí tí a pè ní Áfríkà ní òde òní, èyí tí sì mú kí ayé gbòòrò sí i, tó jẹ́ pé ó ní ìdàgbàsókè lórí àwọn ohun tí ó yẹ kí a máa gbàdúrà fún dídàgbàsókè orílẹ̀-èdè. Eléyìí a máa jẹ́ ìpèsè láti ọwọ́ àwọn gómìnà fún ìdàgbàsókè gbogbo àgbáyé. Àmọ́ o, a ní ohunkóhun láti yàn àbí láti ṣe ju ohun tí Dáfídì ṣe bí? Ní inú ìwé orin Dáfídì 121 1 to 3, 121 1 to 3, èyí tí ó kà báyìí wípé, èmi yóò gbé ojú mi sí orí òkè wọ̀n-ọn-nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ha ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀, ẹni tí ń pa ọ́ mọ́ kì í tòògbé. Ní ẹ̀kọ̀ọ̀kan tí Olúwa bá rí pé Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀ sí sùn nínú oorun ẹ̀mí, a sì rán àdánwò wá gẹ́gẹ́ bí ìtanijí. Mo wá nígbàgbọ́ wípé èyí jẹ́ ìkan lára àwọn ìdí tí Sólómọ́nù ti bẹ̀rẹ̀ sí bọ òrìṣà lẹ́yìn ìgbà tí ó kọ́ tẹ́ḿpìlì fún Ọlọ́run tán. Ó sì bẹ̀rẹ̀ sí bọ òrìṣà, ó gbàgbé Ọlọ́run. O gbúdọ̀ máa ṣàwárí àwọn òkè tuntun láti ṣẹ́gun, tí ẹ sì gbúdọ̀ máa sọ wípé, fún mi ní òkè. Má máa jẹ́ olùsinmi gẹ́gẹ́ bí ẹni pé o ò tiẹ̀ nílò Ọlọ́run rárá. Bí ó bá jẹ́ pé lẹ́yìn ìgbà tí Sólómọ́nù kọ́ tẹ́ḿpìlì fún Ọlọ́run tán, ó tún wá bẹ̀rẹ̀ sí dàgbà sí nínú pípeni sí ìjọba Ọlọ́run síwájú sí i. Ó sì jẹ́ ẹni tí ó túbọ̀ ń gbé ọkàn rẹ̀ lé Ọlọ́run ní gbogbo ìgbà lọ síwájú sí i. Bí ó bá ṣe pé o ti ṣe àkójọpọ̀ àwárí àwọn owó kan lọ́pọ̀lọpọ̀, bẹ̀rẹ̀ sí ṣe àkójọpọ̀ àwọn ènìyàn láti jáde síta láti máa ṣe àwárí àwọn ẹlẹ́ṣẹ̀ àti àwọn aláìní. Kó o ṣáà wà ní ojúfò pẹ̀lú iṣẹ́ fún Ọlọ́run. Béèrè fún àwọn òkè láti ṣẹ́gun láti jẹ́ kí o wà ní ojúfò fún Ọlọ́run. Ní ìdí èyí, kò sí bó ṣe lè ṣe tí o fi lè gbàgbé Ọlọ́run. Nínú àwárí ìtàn nínú ìjọ Philadelphia, a rí wípé wọ́n ní ìpinnu nínú ìwàlẹ̀jìn fún Olúwa ní ọkàn wọn. Gbogbo àwọn olùjẹ́sìn wọn a máa ṣe olùjẹ́rìí sí rírán àwọn ènìyàn jáde lọ fún ìpinnu iṣẹ́ ìhìnrere wọn. Ní ìgbà tí Mohammedan tí ó wá sí ilẹ̀ Asia, nígbà yìí ni gbogbo àwọn Ìjọ Asia tí ó di wíwó. Ìjọ Philadelphia òun nìkan ló dúró ṣinṣin. Ní èní, a sì lè ṣe àwárí ìjọ Philadelphia lénìí. Eléyìí jẹ́ kí a mọ̀ wípé dájúdájú bí a bá lè máa jẹ́ olùjẹ́rìísí, bí o bá lè jẹ́ olùjèrè ọkàn, èṣù kò ní ṣe alátakò rẹ débi pé ó ṣubú. Ohun tí wọ́n bá wa sọ ní àárọ̀ yìí wípé gbogbo bí a bá ṣe ní ìfẹ́ sí Ọlọ́run tó, ìyẹn fún iṣẹ́ Olúwa, gbogbo ohun tí a bá fẹ́, ìyẹn ni pé kí a fi gbogbo ọkàn wa ká fi gbàgbọ́ wípé Olúwa kò sí ohun tí kò lè ṣe, ohun gbogbo ló lè ṣe. A bá ti gbàgbọ́ pé ohun gbogbo ló lè ṣe, òun ni yóò máa fún àwa náà ní agbára okun láti pe àwọn èèyàn wá sí ọ̀dọ̀ Jésù, láti jẹ́ ajèrè ọkàn fún Jésù. Bí ẹ̀yin náà bá wá fẹ́ dúró ṣinṣin, ẹ mú iṣẹ́ ajèrè ọkàn, ẹ mú un ní kókó, torí pé kí ni? Ẹ máa wà ní ojúfò ní ìgbà dé ìgbà. Èyí ni ọ̀nà tí a lè gbà dúró ṣinṣin. Èyí ni ọ̀nà tí a lè gbà dúró kí Jésù bá wa ní ẹnu iṣẹ́ ní ojúfò. Kò sí ìgbà kankan tí a ó ṣe kí ni, tí a fẹ́ sọ pé a ó sinmi, torí pé kí ni? A máa wà ní ojú iṣẹ́ nígbà dé ìgbà ni. Ìyẹn bí a bá jẹ́ ajèrè ọkàn fún Jésù. Ibí ni a sì máa fi èní ṣe lọ. Kí wá ní ọ̀rọ̀ ìkẹyìn èyí tí Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lé? Bí o bá wá fẹ́ kí o jẹ́ kí o bá wá fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rẹ, ìgbàgbọ́ rẹ kí ó dúró ṣinṣin títí di ọjọ́ ìkẹyìn, ìwọ náà darapọ̀ mọ́ àwọn ajèrè ọkàn lónìí, torí pé kí ni? Matthew 33, Matthew 6:33, Matthew orí 6, Matthew orí 6 ẹsẹ̀ 27, òun ló sọ pé ẹ máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, a ó sì fi èyí tó kù kún fún yín. Òun ni ọ̀rọ̀ yìí sọ. Kò sí ẹni tí ó bá wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ pe àwọn èèyàn láti ẹ fi ẹ ẹ ẹ tọ̀ àwọn èèyàn lọ láti wàásù ìhìnrere Jésù fún wọn kí wọ́n lè fi ayé wọn fún Jésù. Bí ẹ bá sì ṣe ń ṣe léyìí, gbogbo àwọn nǹkan tí ẹ rò pé kò tó kò jọ nínú ayé yín, gbogbo rẹ̀ yóò rí kíni, gbogbo rẹ̀ yóò ṣarajọ, yóò di ọ̀kan, yóò sì yà yín lẹ́nu, torí pé ẹ lè ṣe fún kí ó má ṣe kíni, kí ó má fún yín ní ẹ̀san èyí tí ẹ tọ́ sí. Kò ṣetán láti jẹ ẹnikẹ́ni gbé, torí pé kíni? Òun ni olùṣẹ̀san fún àwọn tó fi pẹ̀lẹ́kùtù wá. Kò sì kí ń sọ̀rọ̀ kó sọ pé òun ò ṣe kíni, kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Òun ni asọ̀rọ̀ṣẹ tí kì í sọ̀rọ̀ dànù. Ọlọ́run ni. Èyí ni a máa fi ṣe lọ ní àárọ̀ yìí fún gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò wá náà. A ní fi wá ṣe àwátì, àwa la máa máa wá, ẹ̀yin náà lẹ máa máa bá nígbàdégbà. Ẹ ṣeun. A gbàládùra lé ní pé gbogbo tá a máa ṣe lénìí kó wà ní àkóso pẹ̀lú ìbámu Ọlọ́run. Nígbà tí ó bá fi di alẹ́, gbogbo ibikíbi tí gbogbo wa bá wà, k'Olúwa jọ̀wọ́ kó jẹ́ ká ní ẹnu ọpẹ́ ní orúkọ Jésù. Bye for now. I love you all.